Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ tiyín? Ṣé gbogbo ẹ̀ lọ déédéé? Mo máa ń sọ fún wa gbogbo ìgbà pé àwa tá a wà ní Nàìjíríà, ẹ ṣáà jẹ́ ká ṣe sùúrù, yóò fẹ́ dáa ná. Ó kù gbà díẹ̀ díẹ̀ ní fété ló kù, gbogbo ẹ̀ ó fẹ́ dáa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò tí a gbédé lónìí. Yorùbá bọ̀, wọ́n ní àbùkù kì í wá ẹnikẹ́ni kiri, àyàfẹ́ni tó jẹ́ pé ó ní orúkọ. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀dá tí ò fẹ́ kẹ́lòmíì gòkè, kò sọgbọ́n ẹ̀ o, irú ẹni bẹ́ẹ̀ náà ò ní pẹ́ wálẹ̀. Ẹni tó ti gun àkàbà gòkè, tó wá ń retí kí gbogbo èèyàn má gòkè, tó fẹ́ já àkàbà bọ́, òun náà ò ní pẹ́ wálẹ̀. Kódà wíwálẹ̀ tiẹ̀ yóò fọyán ká ni, torí kò ní rí nǹkan tí ó fi wálẹ̀ mọ́. Ìṣọwọ́ jálulẹ̀, yóò jálulẹ̀ bí ìgbà bàálù jálulẹ̀ látòkè ni. Bẹ́ẹ̀ náà ló ṣe rí fún, ṣé wọ́n ní ká má pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá mọ́, Ààrẹ Ọ̀nà ilẹ̀ Ọ̀yọ́. Àwọn kan tiẹ̀ sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ni, torí gbogbo ẹni tó bá ti jẹ́ pé àwọn tó lò joyè lé lórí, àwọn lẹ́ẹ̀kẹ́ẹ̀bù tiẹ̀ wá wà lọ́wọ́ ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni tí wọ́n bá fi ṣe àgbàlagbà, tí wọ́n fi tó joyè àgbà, irú ẹni bẹ́ẹ̀ kì í ra burú táwọn èèyàn bá ṣe. Wọ́n bá tiẹ̀ ṣẹ́, ó dáríjì wọ́n, wá kọ́ gbójú kúrò. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ pé kọ́bọ́ọ̀dù ó níkun àgbà, wọ́n sì sọ pé ojú àgbà tó jìn ó ní nítorí àgbà máa ń rárá gba nǹkan sí ni wọ́n ṣe ń pè ní àgbà. Ìtumọ̀ àgbà ni pé ẹni tó lè gba ìwọ̀sí mọ́ra, ẹni tó rí nǹkan ìwọ̀sí tó gbà mọ́ra. Wọ́n fi ẹ́ joyè àwòdì ò lè gbádìyẹ. Ìbà Gani Adams, ó tún ti forí kàtà o, ó ti forí kàtà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń jáde fún un. Ìdí dẹ̀ rèé, gbogbo ẹni tó bá ti jẹ́ pé àfẹ̀mí àfẹ̀mí tápàrò ń ké lòun náà fẹ́ máa ké, irú ẹni bẹ́ẹ̀, ẹ sún sọ̀hún kí wọ́n rí mi, kí wọ́n bá máa ró nítọ̀hún rárá ni. Tí dáadáa bá ṣẹlẹ̀ sọmọ lẹ́yìn ẹ̀ tí wò ó ṣetán láti kí tàbí láti yìn fún dáadáa tó ń ṣẹlẹ̀, bó kọ̀ràn yẹn tó ń jowú rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ máa ń kàbùkù gbẹ̀yìn ni. Ẹ sì wá wò ó, aburú tẹ̀dá bá ṣe ń máa ń tẹ̀lé káàkiri ni. Olóyìnbó ní "The evil that men do lives after them." Wọ́n wá sọ pé látijọ́ ni wọ́n ní nísìn lives by them ni. Aburú tẹ̀dá kan bá ṣe ń máa ń gbé lẹ́gbẹ̀ẹ́, ló máa so mọ́ lẹ́gbẹ̀ẹ́ báyìí ní kípẹ́kípẹ́ báyìí ni, tó jẹ́ pé òun àti ẹ̀ tipẹ́tipẹ́ ni wọ́n jọ wà. Òun ló fà á tó fi jẹ́ pé tí ẹ bá rántí lẹ́ni, wọ́n ń pe ibà ní olórí ẹni, olórí OPC, olórí OPC, ṣóun ló dó OPC lẹ̀? Ẹni tó gbà sóPC, tó mú wọlé sóPC, tóun náà tó wá mọ̀ọ́mọ̀ dà tó bá tẹni yẹn jẹ́ sòrò, Pa Frederick Fáṣẹ̀hùn, ṣe ìrántí ẹ̀ gbàgbé ẹ̀? Ohun tó ṣe fún bàbá yẹn, òun náà láyé wá ń ṣe fún padà yìí, torí wípé ó bá OPC jẹ́ mọ́ bàbá yẹn lọ́wọ́, òun nìkan wá kó gbogbo ẹ̀ mọ́ra. Gbogbo ọ̀nà ni bàbá yẹn gbà títí bàbá yẹn fi kú. Òun yìí nìkan ṣáà ni àfèmí àfèmí tápàrọ̀ ń ké. Kíní kan ò yé èmi nínú ọ̀rọ̀ olóyè Gani Adams. Ọmọ ọdún mélòó ni Gani Adams tó fi sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run lé Sunday Igboho lórí? Kò yé mi. Ọmọ wa, ọmọ wa Sunday Igboho, ọmọ ẹ̀yìn mélòó? Ní ọjọ́ tí wọ́n parí meeting tí wọ́n jọ lọ, tí wọ́n ní kí gbogbo wọn wá ṣe pẹ̀lú ọba Ọọ̀ni, wọ́n ní kí bàbá sọ̀rọ̀. Ṣé bàbá ní káwá pè? Torí mi ò rò pé ju èmi lọ, mi ò rò pé ju èmi lọ, ṣùgbọ́n ibà, ẹ jẹ́ kí n sì máa fún lọ́wọ́ Ìbà Gani Adams. Wọ́n pè pé kó wá sọ̀rọ̀. Nígbà tí bá tún máa sọ̀rọ̀, ọ̀rọ̀ olùgbéraga ló tún sọ. Ìdí rèé táwọn èèyàn fi wá jáde fún, tọ́pọ̀lọpọ̀ fi jáde fún, tí wọ́n fi ń fún jẹ gidi tààrà. Ẹnìkan wà, kò like Ìgbòho rárá rárá rárá, kò like Ìgbòho rárá, ìyá Kẹsẹ̀tì. Kò dẹ̀ fẹ́ràn kẹ́ ẹ máa sọ̀rọ̀ Yorùbá Nation, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyá yóò rí aburú tí Fúlàní ṣe. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ojú ìyá yìí náà ti wá là. Wọ́n ti wá rí i pé ariwo tí Ìgbòho ń pa ń gbà yẹn, ó correct. Wọ́n ti rí i pé àwọn Fúlàní yẹn ò ṣe gbèjà. Kí dẹ̀ ló fà á tí ìyá yẹn fi máa ń gbèjà Fúlàní ni pé North ni wọ́n gbé dàgbà, ìlú òyìnbó náà wà ń sìn. Ṣùgbọ́n látìgbà tójú ìyá yẹn ti là, pàápàá jùlọ time tí wọ́n pa àwọn ọba sí rẹpẹtẹ yẹn níbi oṣù tó kọjá, ààrẹ, bóyá ààrẹ ni pé ìyá yẹn jókòó tó sọ sense sí lórí pé, "Come, you have to face reality. N tó ń ṣẹlẹ̀ ń lẹ̀ Yorùbá yìí, gbàgbé Fúlàní, má gbèjà wọn mọ́ rárá." Débi wípé ìyá ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún Tinubu pé ẹ pín o, ẹ pín Nàìjíríà o, a lè bá wọn Fúlàní wà papọ̀ mọ́ o. Níṣẹ́ mo dètè lẹ́jọ́ ẹ pé àbíyá Kẹsẹ̀tì kan ló ń sọ̀rọ̀ yìí? Confam. Orí ìyá yẹn ti wá pé òun náà ti fojú ara ẹ̀ rí i wípé gbogbo ariwo tá à ń pa látijọ́ kì í ṣariwo lásán. Ìbágbépọ̀ àwa àti Fúlàní nílẹ̀ Yorùbá, ìbágbépọ̀ ajá àtológbò ni tí ò lè rọgbọ. Yorùbá ò lóhun ò bá Fúlàní gbé. Èmi gbọ́njú bá Fúlàní ilẹ̀ Yorùbá ni. A máa ń lọ ga wọn lọ mu wàrà lọ́fẹ̀ẹ́ pàápàá, torí pé àwọn Fúlàní ìgbà yẹn, Fúlàní tó bá wa gbé peacefully ni. Ó lè débi pé ilẹ̀ Yorùbá yìí ni wọ́n bẹ́ lòmíì sínú wọn. Kódà ìmíì ti fẹ́ ọmọ Yorùbá nú wọn, ọmọ Yorùbá ti fẹ́ obìnrin wọn míì, níbi tí egun wo egun, tí ẹran wo ẹran dé. But all of a sudden, láyé Tinubu, láyé Buhari, ló dédé lọ gbé àwọn apanirun kan wá tí wọ́n wá proliferize àwọn tí wọ́n jẹ́ Fúlàní tó wà níbí. Gbogbo wọn kújọ wá sowọ́pọ̀, wọ́n wá balẹ̀ ayé jẹ́ gan. Wọ́n á pa Yorùbá bó ṣe wù wọ́n, wọ́n á jí Yorùbá gbé. Wọ́n ń ṣe lọ́dọ̀ tiwọn náà tí ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣé ìwọ wá ní kọ́mọ Yorùbá pariwo? Ṣé ìwọ ní kọ́mọ Yorùbá ké? Adẹ̀sọ́pá ní ibà Ààrẹ Ọ̀nà Kakanfò aláàní wọn nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ tó ń tà déédéé rí ni pé bó kàn rán kí wọ́n lo agbára wọn láti bá Fúlàní jà, yóò bá ẹgbẹ́ wọn ni wọ́n lo agbára sí gbogbo ìgbà. Kí kankan tó ṣẹlẹ̀, kẹ́ ẹ tó sọ pé jà ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti wọn, ó di kí wọ́n lọ kó àwọn àjẹ́ kan jáde, kán lọ kó àwọn kan jáde, kán máa gbé wo ṣépè láwọn tẹ́lẹ̀ jẹ́ ibà ẹ̀yìn Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí. Ṣé báwọn Ààrẹ Ọ̀nà títà náà ṣe ṣe nìyẹn? Wọ́n wá gbé máìkì fún ẹ, sọ̀rọ̀ ní meeting. Ẹ ti rí ní meeting yẹn bó ṣe wú kalẹ̀. Ẹ ò ní fídíò meeting yẹn, máa bá ń ṣó ẹ díẹ̀díẹ̀. Ẹ meeting yẹn, gbogbo bí wọ́n ṣe ń ṣe sí Ìgbòho ló ń bí arákùnrin nínú ẹ̀ ò dùn ní ò tí ẹ fẹ́ gbọ́ rárá. Ló jẹ́ pé bó ṣe ń ṣe yẹn ń bànújẹ́, kò like ẹ̀. And at the end of the day, oníkálukú wọn tí ẹ̀ sọ pé òun wà lórí ìjókòó, kò sí Ìgbòho ńlé, wọ́n tún ránṣẹ́ sí i.
Wọ́n tún rán ńṣe ní bá wú kalẹ̀, ó wú, ó wú báǹkù báyìí. Ṣó mi jọ̀wọ́, ṣó mi káwọn èèyàn rí. Ó wú kalẹ̀ bó ṣe ṣe lù tó wú báǹkù, inú bí wọ́n ṣe gbà ó wú kalẹ̀. Mo kàn ń wò pé kí ló ń ṣe báyìí. Bí wọ́n ṣe ń pè Ìgbòho tí Ìgbòho sọ̀rọ̀ yẹn, orí ẹ̀ láago gbangba, kò tiẹ̀ tẹ́ lọ́rùn rárá. Ó wá gba mic nígbà tán jáde, àpè ẹ̀ náà pé kò sọ̀rọ̀. Lẹ́yìn táwọn ọba yẹn ti hail Ìgbòho, tó ti pariwo, "Ẹ pàtẹ́wọ́ fún Ìgbòho, ẹ pàtẹ́wọ́," torí ń tán ṣe yẹn, inú ti bí, inú ti bí. Bó o bá rí bí wú yẹn, jọ bá mi play ẹ̀ káwọn èèyàn rí, bá mi ṣó ẹ̀. Ó wá wú kalẹ̀, gbogbo bọ́n ṣe ń yìn Ìgbòho yẹn, orí ẹ̀ ń dàrú ni. Ẹ ti rí lára ẹ̀ pé kò gbà, ara ẹ̀ ò gbà á. Wòwò, má gbé kú ẹ, wòwò bó ṣe wú. Ṣé mo parọ́? Ẹgbẹ́ Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, bàbá oníbàbà, ẹgbẹ́ bàbá yẹn ló wà. Bá ń dá padà òun, mo pátá pọ̀ sí ẹ̀, máa repeat ẹ̀. Mo fẹ́ rí ibi tó ti wú kalẹ̀ yẹn. Wúwú yẹn bínú gbogbo nǹkan tó ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe fún gbogbo inú bí ó wá wú kalẹ̀. Ó kàn wá jàjà fún ẹ ní mic, ó wá bẹ̀ sí ní jábọ́, ó jábọ́ size ẹ. Ọmọ wa, ọmọ wa Sunday Igboho, ọmọ wa ṣe kinní kan, ọmọ ẹ̀yìn mélòó rírí tó rí Sunday ó jẹ́ tó lè bì. Ìyẹn dẹ̀ tún sọ nínú program pé ẹ jẹ́ kí bá lead, òun àtẹ̀lé. Ó wá sọ́dọ̀ ta ẹ lọ́sẹ̀ ògbèjì, ó sọ́dọ̀ ta ẹ nínú kẹsẹ̀, nínú ọ̀rọ̀ ìyá kẹsẹ̀ tìtẹ́ gbọ́ yìí. Ìyá yẹn sọ̀rọ̀ olórí pípé kan bẹ̀ tínú mi dùn sí. Ìyá yẹn ní wọn kì í recognize ẹni wà nù ilé gẹ́gẹ́ bí olórí ológun. Ó lẹ́ni lójú ogun tó jagun láyé máa recognize, which is correct. Confam ní gbàgbé òṣì. Ó wà núlé látijọ́ yìí, Fúlàní ń pa mẹ́tọ́, ń pa mẹ́pọ̀ ogun pọ̀gbọ̀n. You did nothing to it ju pé ẹ jẹ́ kí wọ́n fún mi láyè, ẹ fún mi lóṣù 6, ẹ jẹ́ fún mi lóṣù mélòó. Kì í ṣe pé gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, kì í ṣe nǹkan tó lè jáde síta pé ah, rárá o, àwọn Fúlàní kọjá yìí o, ìtẹ́ ìṣe fún wa yìí, ó yẹ kó ó ti enough is enough. Rárá o, kò síjọba kan tó lè gbé ẹ kó ṣe bẹ́ẹ̀. Bọ́ torí wípé ààrẹ tẹ̀yìn jẹ́ ààrẹ olóṣèlú ni, ẹ jẹ́ ààrẹ gangan tó yẹ kẹ́ ẹ jẹ́ normal. You still want people to recognize you, you want people to be giving you accolades. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa fún ẹ l'accolades. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní ju òkò lóríṣiríṣi. Eléyìí ló bí àkẹ́sẹ̀ tìǹú. Ìyá yẹn jáde, ó fi gan. Mo ní tó ààrẹ tó ti forí kóná o, àwa nìkan kọ́ là ń sọ̀rọ̀ o. Ìyá Kẹsẹ̀tì kì í ṣe ọmọ lẹ́yìn Sunday Igboho o, but òun náà ti padà wálé, ó ti rí pọ́mọ Yorùbá lòun, interest of Yorùbá ti wà lórí ẹ̀mí ìyá yẹn. Ní tí ìyá yẹn sọ rèé o, bá ń gbèsè.
Ẹ lọ wo bí wọ́n ṣe ń jagun ni. Ẹ wo àwọn obìnrin tán wà láàrin wọn ni. Àwọn ìyá arúgbó wà ńbẹ̀ o. Ẹ rí ìyá arúgbó 60, 70 láàrin àwọn jagunjagun. Kì í ṣe irú àwọn ìyá bíi bọ́sẹ̀ nǹkan nǹkan tẹ́ ẹ gbé jáde, tẹ́ ẹ ní ó máa gbé ìgbálẹ̀ kiri ilẹ̀ ẹlẹ̀ kó mọ́. Áá, ojú ò tiẹ̀ tì yín. Tẹ́ ẹ bá ní gbólóhùn asọ̀, ẹ wà ní kan àwọn ọmọ yín náà wàá jáde, wọ́n máa ṣèpè, wọ́n fi yẹ̀yẹ́ yín. Ààrẹ Gani Adams, ìwà àbùkù gbáà ni wọ́n ń ṣe fún yín yẹn. Tán bá nífẹ̀ẹ́ yín, wọn ò ní máa lo àfọ̀ṣẹ politics. Ẹ̀ ń fẹ̀mí aráàlú, ẹ fi ń gba orúkọ, ẹ̀ ń fẹ̀mí aráàlú, ẹ fi ń gboyè kiri. Kí ló ń ṣe yín tí ò bá yín sọ òdodo ọ̀rọ̀? Ẹ lọ wo bí wọ́n ṣe ń jagun ni. Ẹ wo àwọn obìnrin tán wà láàrin wọn ni. Àwọn ìyá arúgbó wà ńbẹ̀ o. Ẹ rí ìyá arúgbó 60, 70 láàrin àwọn jagunjagun. Kì í ṣe irú àwọn ìyá bíi bọ́sẹ̀ nǹkan nǹkan tẹ́ ẹ gbé jáde, tẹ́ ẹ ní ó máa gbé ìgbálẹ̀ kiri ilẹ̀ ẹlẹ̀ kó mọ́. Áá, ojú ò tiẹ̀ tì yín. Tẹ́ ẹ bá ní gbólóhùn asọ̀, ẹ wà ní kan àwọn ọmọ yín náà wàá jáde, wọ́n máa ṣèpè, wọ́n fi yẹ̀yẹ́ yín. Ààrẹ Gani Adams, ìwà àbùkù gbáà ni wọ́n ń ṣe fún yín yẹn. Tán bá nífẹ̀ẹ́ yín, Wọn ò ní máa lo àfọ̀ṣẹ níta gbangba, wọn ò rí lò nínú àgìjù. Ládùúrú bá ṣe tí ọmọ kékeré ó yá, ẹ wo ọmọ tó ní òun yìnbọn fún ọba, àwọn fẹ́ kidnap ọba ni, kì í ṣe pé láwọn fẹ́ pa. Ó yá, nínú gbogbo àwọn ọmọ yín, ṣé ńgbà tẹ ẹ nírú wo yẹn lọ́wọ́, kí ló dé tẹ́ ẹ̀ pínra yín sínú igbó kí ìjọba ó tiẹ̀ mọrú iṣẹ́ tẹ̀ ń ṣe gan-an? Ìjọba mo sì rí bá wí, bàbá Àkànbí Olódòdẹ, bàbá mi Tinubu, hey, ọmọ àbíbá mọ́gàjì, má ṣe mistake. Tí Fúlàní bá gbọ́n, ṣe bẹ́ẹ̀ ni Yorùbá náà gbọ́n ó sì kàwé ni. Èmi fẹ́ rí i pé àwa la gọ̀ jù. Láyé ìgbà àwọn Yíbò fi ń da Fúlàní láàmú, tán ń da àwọn Haúsá láàmú, àtọmọ Yorùbá, àtọmọ Fúlàní, àtọmọ Haúsá, àtọmọ Kébérí, àtọmọ Bìrọ̀mọ̀, àtọmọ Járáwá, àtọmọ Mọ̀yẹ́ngó, wọ́n ń ṣà wọ́n lójú títì lọ sí lọ jagun ní jagun àwọn Biafra ni. Ẹ̀gbọ́n tèmi pẹ̀lú wọn, oṣù tó kọjá ló mọ̀ kú, kò gba pension lọ́wọ́ ìjọba. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ sí àmì ó ti olórí àmì tán fi jẹ lónìí. Tó bá rí ID card ẹ̀gbọ́n mi, yóò bẹ̀rí fún ID card náà. Bẹ́ẹ̀ ni mo sọ, torí àwọn kan lẹ̀ ní ID card tiwọn lọ́tọ̀ ni, wọ́n kan lẹ̀ ṣà wọ́n. Màmá, mò ń lọ kí n bọ̀, mo fẹ́ lọ rà kàrà tí ń fi mú kọ lẹ̀gbọ́n mi ò wọlé mọ́. Gbàtà máa gbọ́, wọ́n ti kó wọn, àwọn ọ̀rẹ́ tọ̀rẹ́tọ̀rẹ́ ìlú mọ̀, ọmọ Ìjẹ̀ṣà bí Oǹdó dẹ̀ ni nígbà yẹn, ọ̀rẹ́ ni wọ́n ládùúgbò nílùú Jọ́ọ̀sì yẹn gangan. Wọ́n ń ṣàwọ́n kiri ni. Ẹ̀yin kan wá ṣe tán, ẹ wá ń dẹ́gbẹ́ lẹ́ẹ̀lẹ́ fi ń gbá ìjọba. Àwọn aníkòsó ń jẹ dọ́là wọn nǹkan kan, ṣé bínú dọ́là yìí náà ni wọ́n ti rówó fún yín? Ẹ̀yin ìka rádaràda yìí, ẹ̀yin ìka játijàti tá a rí nǹkan tẹ́ ẹ ṣe fún lù. Kí ni nǹkan tẹ́ ẹ ṣe fún lù? Ṣẹ́ni tẹ́ ẹ pa ọmọ rẹ̀ àti ìyá rẹ̀ àti bàbá rẹ̀, tí ọmọ kan bá wá ṣẹ́kù nu ọmọ yẹn, ṣe é lérò pé kò ní retaliate ni? Mo bí yín, ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn yẹ̀ wò láàrin ara wa. Èmi ò ṣe bí Fúlàní o, torí jagunjagun máa bá, ó máa ń bá gbogbo aṣọ ara rẹ̀ àti tó bá fẹ́ gbámú àtohun tó fẹ́ lò, yóò kọ́kọ́ bá sọ̀rọ̀ ná. Pé gbogbo ẹni bá fẹ́ pàdé, tó bá jóun ló bá fẹ́ kógun ja ìlú mi, jọ̀wọ́ mi ó tẹ̀ ẹ́. Àwọn jagunjagun àtijọ́ wọn ń pàpàkúpa, àwọn yìí pàpàkúpa àfi tó bá lagídí. Wọ́n tún máa bá aṣọ ọrùn wọn sọ̀rọ̀ ni, yóò sì máa tọ́ wọn sọ́nà. Ẹ̀yin ò wá ṣe lé, ẹ̀yin ò wá dàbí lékelèké, ẹ gbé bí àdáni, ẹ̀yin ò máa fọ́ kẹ́ẹ̀, ẹ tún máa sọ̀kò, ẹ wà lẹ́ ń sọ̀rọ̀, ẹ máa jábọ̀ ẹ̀ nírẹ́ni eyín.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn Philippines +639.
693 550 167. Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Ables Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì òun lẹ gbóhùn lẹ́nu ẹ̀ yẹn. Òun náà, Gani Adams tó forí kàtà látara àjẹnú tẹ́lì tó gbé wá. Bí ìyá Gẹ̀ẹ́sẹ̀tì ò tiẹ̀ dárúkọ, ó jẹ́ ká mọ̀ pé àwọn tó ń pè jagunjagun, àwọn tó jẹ́ pé ẹ́ẹ̀rí wọn lójú ogun tí wọ́n á bọ́ra lẹ̀ bíi ti Ìgbòho bó tó wà nù lé. Ẹ wá gbọ́ pọ̀ lórí burúkú kan dání àti lẹ̀kẹ̀ costume, àwọn lẹ̀kẹ̀ táwọn ní tíátà ń lò. Kí lẹ fi yàtọ̀ sọ bọ́ orí tẹ́lì? Ṣé ẹ̀rọ ẹ̀ ráwọn ọba orí tẹ́lì, àwọn tó yẹ pé wọ́n á jọba, ẹ̀ẹ́dì tí wọ́n máa dádé ẹgbọ́n ṣádé ni wọ́n, ṣáládé ni wọ́n lóòótọ́. Tó bá ṣe mítì àwọn lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá, wọ́n á lọ bẹ̀, wọ́n á lè mi tẹ́ rí náà, mo ti jọba ọba abo tá fi ẹ́ jẹ́ ńgbà olówó pèbí. Bẹ́ẹ̀ gan ló ṣe rí fáwọn náà. Wọ́n wá kó costume àwọn oní tíátà sọ́rùn, ẹ pèrè ayé ní ibà ẹ̀ǹdàyérú kẹ́nìbọ̀dì tó ṣẹ̀yìn ilẹ̀ Yorùbá, ẹ̀ ṣépè fún. Gbogbo àwọn agbára tẹ́ ẹ̀ ní yìí sá, ẹ lọ lò fún Fúlàní. Ọba mẹ́rin ni wọ́n pa lójú ayé yìí tẹ́ ẹ wà láyé báyìí. Ọba mẹ́ta àbí ẹja ní mẹ́ta, wọ́n pa méjì nífọ̀nàfọ̀nṣu, wọ́n dẹ̀ pa kan sí mẹ́rin, wọ́n pa kan sáàfin, wọ́n dẹ̀ tún pa kan sóko. Ó dọba mẹ́rin. You as ààrẹ, you did nothing. 20 billion lẹ retí, ẹ dẹ̀ retí kí wọ́n fún yín ní oṣù 6, ẹ dẹ̀ retí kíjọba fàṣẹ sí. Fúlàní ò gbàṣẹ lọ́wọ́ ìjọba, Ìgbòho ò gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Òun ká lára, ó rí i pé wọ́n ṣe ń pa àwọn èèyàn òun rárá, kò gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀ lọ. You see, ẹni bá fẹ́ kí wọ́n máa ní tó funny jù ni pé mo gbọ́ voice note kan pé gbogbo àwọn ọmọ tẹ̀ ń lọ sponsor, gbogbo àwọn tẹ́rí tí wọ́n so mọ́ Ìgbòho, idiot kan ṣe fídíò, gbogbo àwọn tẹ́rí tí wọ́n lọ pàdé Ìgbòho yẹn, gbogbo àwọn tó ń so, gbogbo wọn ni Ìgbòho fún lọ́wọ́, gbogbo wọn ló sponsor. Mo rẹ́rìn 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 lára voice note tá a lò níjọ́ Friday, tẹ́ bá rántí, nígbà tó onídọ̀tí tó sọ̀rọ̀ jọ Saturday ni, nígbà tó onídọ̀tí sọ̀rọ̀ àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ tí yẹn sọ pé gbogbo àwọn èrò tẹ́rí yẹn o, gbogbo wọn ní Ìgbòho fún lówó. Èlò wá ní Ìgbòho ní tó máa fún èèyàn bíi 20,000, 50,000 tó tẹ̀lé? Àwọn èèyàn ò gọ̀, kì í ṣe pórí àwọn èèyàn ò pé. Àwọn èèyàn mọ ẹni tó máa tó ń ṣe tàwọn, àwọn èèyàn mẹni tó ń gbèjà wọn. The whole Yorùbá knows. Fàpẹẹrẹ, nígbà tí yà ń jẹ gbogbo Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá lèmi, mo mọ ìtàn Lísàbí. Nígbà tí yà ń jẹ gbogbo Ẹ̀gbá, alágbára wà lẹ́gbàá, ológun wà lẹ́gbàá, ṣùgbọ́n ta ló fẹ́ sọ̀rọ̀? Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀, oníkálukú bá business ẹ̀ lọ. Ẹnìkan ṣoṣo tó ń jẹ́ Lísàbí ló rorí ara ẹ̀ wò pé ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ máa lọ báyìí, kálàfin máa wá dé wa mọ́lẹ̀ báyìí, ibi kò ju bí kan rárá o. Kí ló wá ṣe? Ó rorí ara ẹ̀ wò, ó plan pé, come, gbogbo wa, I need láti get act wa together. Òun dẹ̀ gbọ́dọ̀ dúró nídúró coordinator. Ṣẹ́yìn dúró nídúró coordinator sà? Ṣé ẹ dúró nídúró coordinator? Ṣé kìí ṣe tara yín lẹ́yìn kọ́kọ́ ń dù? Ẹ jẹ́ fàsìkò yìí announce pé gudugbẹ̀ kan máa já lọ nírọ̀lẹ́ yìí nínú ọmọlẹ́yìn Gani Adams tó ti wá yà kúrò lẹ́yìn ẹ̀. Máa yẹn tó tó àwọn àṣírí míì tá a gbọ́. Gani Adams claim pé wọ́n róhun fín, wọ́n sọ̀rọ̀ sóhun sọ́mọ̀pá tó ti ń jìyà bọ̀ lórí ilẹ̀ Yorùbá. Máa yẹn ní rọ́ ni o, kò sí tó jọ o. N tó gbé Gani Adams lọ ẹ̀wọ̀n, ẹ padà gbọ́ o, máa play gbogbo ẹ̀ látòkè délẹ̀. Máa yẹn sọ, ó sọ̀rọ̀ for almost an hour. Lágbára Ọlọ́run, títí alẹ́ ẹ máa rí yẹ̀ wò. Ẹni bá ní interest, ẹ padà lọ gbọ́. Ó fò ó ẹ bẹ́ẹ̀yàn bá ṣe rere, rere máa máa tọ́ ni.
Ẹni àdúrà bá tọ́ sí, àwọn èèyàn mọ̀. Ẹni èpè bá dẹ̀ tọ́ sí, àwọn èèyàn máa mọ̀. Ìtó tọ́ sẹ́nì kọ̀ọ̀kan, àwọn èèyàn máa mọ̀. Èpè tọ́ sí ẹni tó tọ́ sí tí wọ́n dẹ̀ ṣẹ̀ fún táwọn náà gbọ́. Àdúrà dẹ̀ tọ́ sí Sunday Igboho, everybody mọ̀ pé ẹni àdúrà ni. Àwọn èèyàn máa ń sọ, ó máa ń sọ̀rọ̀ jù. Bọ́rọ̀ yẹn ṣe ń ka lára ni, kì í ṣe kó ń sọ̀rọ̀ jù. Bí wọ́n ṣe báwọn Fúlàní ṣe ń ṣe yẹn ń rí lára pé àá kẹ́ẹ̀dẹ̀ wá sọ wá dọ̀dẹ̀ nínú ilẹ̀ wa. Ẹnìkan tó wà níbi kan tí ò rí lára, ẹ lè retí kan fún lákólèdì rárá o. Ok, Lísàbí coordinate everybody. Olóhùn dàrú sílẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbèsè ayé ẹ̀, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọkàn ẹ̀, ó mọ̀ pé kì í ṣe àró lòun dálẹ̀. Kò dẹ̀ kọ́kọ́ sáré gba àró tiẹ̀. No, ó ní plan fún ni. Ẹ sà, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ààrẹ lóòótọ́, tẹ́ fẹ́ kí gbogbo èèyàn máa yìn yín bọ́ ṣe yin Sunday Igboho, ẹ gbọ́dọ̀ ní plan fúnlẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ gbọ́dọ̀ sọlẹ̀ Yorùbá pé ní plan fún wa. A gbọ́dọ̀ lè rí pé yes, eléyìí o, ó ṣe é tẹ̀lé, àtòfojú ogun rán ni lóòótọ́. Kò nídìí ká máa pariwo pàápàá, kò nídìí ká máa ké kiri, kò nídìí ká pe anybody. Yìí táwọn ọba dé tó bẹ̀rẹ̀ sí ní ṣe yìí, gbogbo ẹni bá takù àwọn ọba yẹn, Ọlọ́run á takù ẹ̀. Ṣé ẹ tún ti fẹ́ gbọ́? Ìyàwó Tinubu, Tinubu fún rẹ̀ àtàwọn àgbààgbà míì, wọ́n tún fẹ́ bọ́ọ̀ ní ṣe meeting. Ṣebí n tá à ń sọ nìyẹn pé káwọn àgbààgbà Yorùbá dìde. Àgbààgbà Yorùbá ti jí, wọ́n ti dìde sí i. Tó bá ń gbọ́ jí má sùn, orí everybody ti wá pé sí i. Ọmọ olódò dẹ, jẹ́ kí wọ́n pariwo kán fẹ́ kú sí tó lè ṣẹlẹ̀ sí ẹ, inshallah. Èyí tó ń ṣe ìdúmọ̀ gbogbo Yorùbá o, a nífẹ̀ẹ́ sí i. Má jẹ́ sọ̀rọ̀ lórí tiẹ̀, nǹkan má lọ fojú sí ẹ láà, máa ṣá máa báṣẹ́ ẹ lọ, ó yé wa. Bàbá wa Ọ̀ní Ọ̀jájá, kódà ẹwọ́ tí kí n ṣí fìlà forí adé, mo ṣí fìlà forí adé. Ẹ káre ẹ, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe lẹ ṣe padà ń ṣe yìí. Ẹ ti fọmọdé joyè, ẹ máa fàgbà lò lágbára ọlọ́. Ẹ fọwọ́ páwọ́, ẹ fòlìgì jobi. Gbogbo àwọn tínú wá bí ń sìn, bí àwọn onídọ̀tí tínú bí sìn, wọ́n ń tanra wọn, wọ́n dara wọn láàmú ni. Àṣeyè báyìí lálákànṣe po ó gbọ́. Ọmọ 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 yín, ẹ máa fojú kàn kẹ́ tó kúrò láyé. Ọmọ tọmọ tọmọ yín bá bí Adéníkáwò, Adéníkáwò tẹ́ ṣe bí láìpẹ́ yìí, ẹ fojú kan ọmọ ẹ, tún fojú kan ọmọ ọmọ ẹ, kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa pẹ́ tó. Torí gbogbo ilẹ̀ Yorùbá ló ń dúpẹ́ tẹ́ ẹ ṣe yìí, ohun tá a ní ká ṣe láti jọ́ yìí. Ẹ ti wùwà pẹ́yìn gan ló lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá lóòótọ́. Gbogbo ẹni bá lóun bínú sírú ẹ̀, ó kú, ó kọ lọ́hùn ọba, kò ní mọ̀gbà tóun máa jẹyán tán láyé tó máa lọ ṣanwọ́ nù sàárẹ̀ àtàlùkẹ́. Àmọ́ ẹ jẹ́ á máa bọ̀rọ̀ wa lọ. Lísàbí coordinate everybody. N tó ṣe ni pé ó wo àwọn tó mọ̀ pé léyà lágbára ni léyà lágbára, ó wá pé ogun ọjọ́. N tí mo ṣe kó wa jọ ni pé bí a ṣe ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ yìí, ẹ rí pé èrè wa ò kò ire oko wa ò ṣe kínní, ẹ jẹ́ á máa ṣàárò. Iṣẹ́ oko tẹ́nìkan ṣó bá ṣe kò ní ní mínì, ṣùgbọ́n tá a bá tó bíi 20 tá a dà sóko ẹnìkan ṣo lẹ́ẹ̀kan náà, iṣẹ́ ìjọ mélòó lẹ́rù kò máa jẹ́? Ah, gbogbo wọn sọ pé bẹ́ẹ̀ ní ẹ̀ oya. Ó ń fi oko yẹn, ó fi ń get ìfẹ́, ó ń fi oko tán, àró tán ṣe, ó fi ń build ìfẹ́ àti trust láàrin ara wọn. Ẹ sà bókànràn kẹ́yìn build ilẹ̀ Yorùbá, èpè lẹ tó ń ṣẹ́ fọ́mọ Yorùbá tó bá ti pè yìí, ìtó bá ti sọ tẹ́ẹ̀fẹ̀ báyìí, ẹ máa lọ káwọn ní tíátà kan wá, kán máa gbé wo wèrè kiri, kán máa wá ṣépè lórí social media. Àwọn àjẹ orí Facebook, wọ́n ṣẹ̀ jáde. Ìwo táwọn ọdún Adékọ́lá fi ń ṣe fíìmù, wọ́n á wá gbé dání, yeye kiri ká èyí kí èmi àkíjànù yeye. Lájí Àbáàsì sì wà láyé o, Yèyé Dára ó kó àlàyé wọn wà lódì méjì, àtúndẹ̀ tí ẹni ẹ máa fi ṣe kẹta. Àrí tí wọ́n bẹ́ ajá báyìí fógùn nígbà tí Yèyé Dára. Ọlọ́run fọmọ ọlọ́mọ ṣe wà láyé, wà láyé. Ẹni Ọlọ́run ò pa gbogbo ayé yìí ò lè pa. Ntẹ́yìn fẹ́ máa fa ààrẹ tí yín ṣe nìyẹn. Àwọn ààrẹ kan làwà ń sọ yìí lẹ́gbàá, àwọn ààrẹ tẹ̀ gbà làwà ń sọ yìí. Ó coordinate everybody as leader. The same system ni gbowó ń ṣe yìí. Ẹni bá jálágbára ló máa kọ́ dìde fún rẹ̀, ló máa kọ́ síwájú. Omi rẹ̀ ó yẹ nìṣó.
Kó má dáa fún Fúlàní. Àwọn kan wà nù wọn tèmi náà mọ̀ pé ń tipẹ́tipẹ́ láti jọ ń gbé pẹ̀lú àwọn ilé ìtàn wà peaceful. Àwọn wèrè tó dé yìí ní Ìgbòho ń bá sọ̀rọ̀ pé dídé tẹ́ ẹ dé yẹn máa padà níṣẹ́ ibi ẹ tí ń bọ̀ tẹ́ wá pa wá láwọn èèyàn. Inú mi dẹ̀ dùn pé à ń rí wọn mú, àwọn tó ń mú ẹ̀ ń confirm ẹ̀ pé confirm Fúlàní ni lóòótọ́ lóòótọ́. Ìṣe pé bóyá kínní àkàlàṣe o, Yorùbá lè héèdì wọn o, aid làwọn máa jẹ́, ẹni tó olùrànlọ́wọ́ náà máa jẹ́. Àwọn gangan náà perpetrate in the various act yẹn. Confirm tó ń rí wọn mú ìta múlẹ́nujọ́ mẹ́ta ìtọ́lóhùn lòun yìnbọn pọba ẹ̀ sáré pé confirm Fúlàní ni lóòótọ́. Ní Ìlọrin náà bí òun sí Ìlọrin lòun, ọmọ Ìlọrin, ó claim ọmọ Ìlọrin bọ́ kò gbọ́ Yorùbá kọ́ bọ̀. Ẹ̀ rí wọn bẹ́ẹ̀, kò rí yín lára. Ẹ wà moved as ààrẹ. Kí lẹ ipò yẹn ṣé ipò yẹn jẹ́ ipò ceremony ni? Ipò yẹn jẹ́ ipò ká máa mu minerals àbí ká máa jẹ shawarma, ká máa lọ party, ká lọ máa náwó? Irú ipò yẹn kọ́, ipò jagunjagun nípò yẹn. Ẹni bá wo fíìmù jagunjagun, ẹ rí pé lóòótọ́ jagunjagun gbọ́dọ̀ dìde jagun ni. Wọ́n fìwọ̀ sí lo àwọn tẹ́ ẹ jà rẹ lé lórí and you kept quiet looking at them. Tó bá wá yin ẹni tó dìde, inú á máa bí yín, ẹ máa wú kalẹ̀. Ẹ bá gbọ́ wú lọ, wú bọ̀, wú lọ, wú bọ̀, àbórí ń ta yín, orí ń ta wọn ni, orí yẹn ni ó ta yín pa. Lísàbí coordinate everybody. Kí ló wá ṣẹlẹ̀? Oníkálukú gba àró tiẹ̀. Wọ́n ń retí kí leader gba àró, kò gbà ó. Ṣùgbọ́n gbà tó rí pé yes, a ti mọnú ara wa, a ti nífẹ̀ẹ́ ara wa gan, a ti di kòríkòsùn, nǹkan kò gbọ́dọ̀ ṣẹ́ nìkan nínú wa. Yes, kí ló wá ṣe? Ṣé wàá wò pé yes, mo máa gba àró tèmi lọ́la. Ah, inú wọn ti dùn. Kí làárọ̀ yẹn? Ó ní gbogbo ibi tí Láàrí Ọlọ́yọ̀ọ́ wà, àdúgbò yín kọ̀ọ̀kan tí Láàrí Ọlọ́yọ̀ọ́ wà, oníkálukú yẹn mú wọn balẹ̀ ní déédéé àsìkò báyìí, kílẹ̀ tó mọ́. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ sọ fẹ́ da Ọlọ́run kan. Àárò tèmi tí mo fẹ́ gbà nìyẹn. You have to win the trust of your followers. Ẹ máa kọ́kọ́ win the trust ilẹ̀ Yorùbá. Tẹ́ bá win trust wa, tá a lè gbẹ̀rí yín jẹ́, ta anybody are ready láti kú lé yín lórí. Gbogbo àwọn tẹ́ rí yẹn, kò sẹ́ńtì Sunday Igboho fún ní kọ́bọ̀ kọ́bọ̀. 2021 tí mo ti lo channel mi láti fi promote ọmọkùnrin yẹn rè, mi ì rírí sójú dì sí mi ìdẹ́gba ₦1 lọ́wọ́ ẹ̀, but ó ti register ìfẹ́ ara ẹ̀ sẹ́ni oníkálukú wa. Àwọn tó ń bu tẹ́lẹ̀ gan ti ń padà yìí torí tó ń sọ tẹ́lẹ̀, ojú wa ti là pé ah, this man was correct. Fúlàní government ló mọ̀ọ́mọ̀ fẹ́ dè mọ́lẹ̀ nítorí tó ń ṣe. Ìbá ti gba Yorùbá ti pẹ́ lọ́wọ́ Fúlàní kaná aláwẹ̀. Ó tún dé tán sì ṣe ẹni tán tún dìde. Olórí ológun àwọn tó dìde mọ́ sí Yorùbá ni pé olórí àwọn tó gbógun tì í ni mo mí ní o, Yorùbá ni. Kódà wọ́n tún instigate àwọn army, wọ́n tún sọ táàmì ò sọ, wọ́n tún sọ sí wọn lẹ́nu. Ẹ lọ gbé, ó sọ báyìí, ó tún sọ báyìí. Àìmọye wọn àwọn torí wọn ò pè tán ní làákàyè lọ social media kiri. Àtẹni tí ó sì nídìí kan bóun gan sọ̀rọ̀, tóun náà sọ̀rọ̀ ẹ̀ di councillor tó ń counsel Ìgbòho, àti tó ń gbọ́kọ lọ́kọ kiri, tó lóun gangan lòun mọ̀rọ̀ sọ. Olówó ọlọ́rọ̀ lọ̀rọ̀ máa yé, mi ò dárúkọ anybody. Ẹni yẹn kan jókòó kẹ́bí pé kan jókòó kan bá sòdodo ọ̀rọ̀ gan, gbogbo a má bà wá lójú jẹ́. Òun náà wá jáde ránṣẹ́ rẹ̀, ẹ̀yin ẹ̀yin tètè tètè pèwé. Nígbà tí Ìgbòho bẹ̀rẹ̀, rágbára bá lóbìnrin yẹn sọ, àbó ti gbàgbé ni. Nígbà tọ́rọ̀ ọ̀dà Yorùbá Nation bẹ̀rẹ̀, yàgbàjàgbà ló sọ, àwa mọ̀ dáadáa. Irú ẹ̀ wá di councillor fún Ìgbòho, òun náà wá ń sọ̀rọ̀. Irú ẹ̀ lè sọ̀rọ̀ káwa gbọ́, irú ẹ̀ lè sọ̀rọ̀ káwa believe. Nonsense upon injury. Irú ẹ̀ sọ̀rọ̀, àtẹnimọ̀rọ̀ sọ, àtẹni tí ò mọ̀rọ̀ sọ wọn náà wá di tọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, àwọn náà wá sọ tó ń wọ̀n. You first of all win our heart. Ntí Ìgbòho kọ́kọ́ ṣe nìyẹn. Ó sacrifice ara ẹ̀, ó sacrifice nǹkan tó ní. Ó ń ké sínú ní the last time tó wálé. Ọ̀rọ̀ yẹn sì ń dùn, ó sì ń ká lára pé báwo nílùú ìṣèrí, kí ló dé? Òdìdí ọba mẹ́rin ẹ̀yin jókòó síbẹ̀, you feel unconcerned.
Ẹ̀dẹ̀ fẹ́ kẹ sá máa kó sá jẹ́yìn náà máa rí kẹ máa dagbádá àwọn àgbádọ́ òfò kiri, kẹ máa gbé costume lẹ̀kẹ̀ sọ́rùn, kẹ máa wá ṣakọ ẹ̀sọ̀rọ̀ ayído lóṣèlú tán. Gbogbo ohun tó ń sọ lórí kinní náà tá à ń wo, ọ̀rọ̀ òṣèlú ní. Lẹ́yìn tó fẹ́ ká ṣe jágbajàgba kan náà jáde ọdún. Mi ò fẹ́ sọ̀rọ̀ sóhun tiẹ̀ náà, mi tẹ́ fẹ́ bá sọ anything. Ńgbẹ́ bá gbóhùn ẹ̀, gbogbo yín àmẹ́ tí mò ń wí, ẹ̀ mọ ẹni tí mò ń wí. Ó jáde tó ń sọ pé gbogbo ẹni bá sọ̀rọ̀ sí bá Gani Adams, ó ti sọ̀rọ̀ sí kinní kan. Ẹ ṣé ká sọ pé ikú bàbá yèyè Aláàfin kò mẹni tó yẹ lóyè ni? Ẹ ń pè lọ́mọ Tápà. Ibrahim Chatta tó ṣe play, ṣe bọ́mọ Tápà náà ni? Ṣe bí Yorùbá ní gbogbo yìí pè ẹ̀yin kinní kan kinní kan. Ẹ jẹ́ kí Gani Adams wá fẹnu ara ẹ̀ sọ pé ọmọ bídà lòun, òun ṣọmọ Yorùbá. Kí lẹ tún fẹ́ kó ṣe? Gbogbo ẹni bá ṣépè fún Gani Adams, ẹgbẹ́ ẹni bá sọ̀rọ̀ sí Gani Adams, bó ṣe máa rí fún rè é. Mo wò báyìí pé oníkótókòtó kú ni ẹ tẹ́lẹ̀, gba ayé ti mú ẹ̀kọ́ dàlẹ́lẹ̀ Yorùbá ni ẹ. Ó fẹ́ wì sọ ni pàápàá. Màá pílẹ̀ gbogbo yín á gbọ́. N tó bá tọ́ sí, tó bá yẹ dáadáa ló sọ, mi ò lè sọ o. Tó bá dẹ̀ tó jẹ́ pé burúkú ló sọ, màá ṣá play tó sọ kí gbogbo yín gbọ́. N tẹ́ ẹ bá rí sí i, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá láre. N tẹ́ ẹ bá rí sọ̀rọ̀ tó sọ, ẹ má bá ń dá láre. Bá mi play ẹ̀ kan gbọ́.
Ọgbọ́n la fi pẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Àyà gbangba la fi péjò.
Ọlọ́ọ̀bá ń gbọ́.
Pẹ̀lẹ́kùtù la fi roko òdí ọ̀pẹ.
Ó lè mọ́ tó ní.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Káàbọ̀ Balógun.
Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀.
Ọlọ́ọ̀bá gbọ́ kí bàbá ó ṣe.
Eégún ni mí, mo tún ti dé, mo fẹ́ pidán máa torí wọ sọ.
Hey.
Paraka mi ń ṣe tiẹ̀ lọ́wọ́ máa tẹ̀sẹ̀ wágọ̀.
Olúwa mi jáde o.
Ẹ bá ń wí fún Gẹ̀lẹ̀dẹ́ pé kó sun eré tiẹ̀ síje ni.
Pé kí ni? Òun náà ń gbọ́.
Gbogbo ọmọ Yorùbá mo bá lọ́rọ̀.
Káàkiri gbogbo àgbáyé.
Ẹ̀yin àgbà tó ṣẹ́kù ńlẹ̀ yìí, ẹ súnmọ́ bí.
Tó fẹ́ tòlú.
Gbogbo ẹ̀yin baálé baálẹ̀.
Àgbà gidi.
Gbogbo ẹ̀yin mọ́gàjí. Àtẹ̀yin ọba aládé wa gbogbo.
Káàkiri.
Àgbà òsì ìlú bàjẹ́.
Ẹ̀nà.
Baálé ilé kú, ilé dahoro. Ṣèbí wọ́n ní ilé òní múná kí baálé ilé ó sùn kàkà.
Pé kí ni?
Àìsí lásán lọ́rùn pàràkà. Ó yẹ kó tó àpérò fọmọ eré wọ.
Pátápátá.
Ìjà Alájà Àbáàsì pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò Abíọ́dún Ìgè Àdùbí Adams ni mo fẹ́ sọ nípa rẹ̀.
Go on. Adams.
Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá pẹ̀lú ààrẹ òǹpìtàn nílẹ̀ Ìbàdàn. Àìsísí ẹnì kẹta ńlẹ̀yàn méjì fi ń jàjà kó akátá.
Go on.
Àti pé ìbùkún ni fún olùlàjà, ọmọ Ọlọ́run láàmú pè wọ́n o.
Owó fọgbọ́n ṣe.
Èmi Àkàndá ò bá ti wá dá sí i. Bí kì í bá sàwọn èèyàn tí wọ́n ń yọ̀ nínú ìjà ọ̀hún tí wọ́n fẹ́ gọ sí kọ̀kọ̀ máa rúná sí lábẹ́lẹ̀.
Àwọn tí ó bàjẹ́. Bá ti ṣe nu.
Wọ́n ń tafà sókè yìí dóborí, wọ́n ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀.
Ṣé o?
Wọ́n fẹ́ràn láti máa fìkan kẹ́kan.
Bá ti ṣe nu.
Owó kìí sì fún òwò lọ́rùn.
Bẹ́ẹ̀ni náà.
Yàgò kó lọ́nà kí wọ́n rí mi.
Kẹ́ dá mi mọ̀.
Ìràwọ̀ onítàn ti fẹ́ wọlé ni.
Wọ́n mọ̀ lámọ̀ pa.
Because ojú ọ̀run tẹ́yẹ fò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ yóò bá ní fi ẹyẹ níràn.
Ọlọ́ọ̀bá ń gbọ́.
Inú igbó tẹkù ó jẹ. Bí kò bá ní wájà ikú.
Tí ò bá fẹ́ bá wọn jà.
Inú igbó tẹjà wẹ̀.
Ó ti rí Iná wá ká.
Bẹ́jà ò bá ní fi ẹja níràn. Ntí kò wá wá fẹ́ jẹ́ láyé. Ọ̀run láti mú wálé ayé.
Àti
Ìdí ni pé kó tó di pa kó lóde ọ̀run. Ọ̀hún lẹ́lẹ́dẹ̀ ti yan kó ń máa pàfọ̀ láyé.
Ewu.
Adigbọ́nrán kó ní ikú ló ń máa fi ṣeré kiri.
Pé kí ni?
Ìrẹ́ ń lérí tiẹ̀ pé òun òríṣẹ́ méjì yàn láàyò ju kó òun ó ṣe alágbẹ̀dẹ ọ̀run lọ.
Àbí kí ni?
Àwọn ní kí Olódùmarè ọba ó dá òní tiẹ̀ sínú pósí.
Ìjàpá kan.
Ògòǹgò ní kó bo òun mákìtàn. Ìgbín ní kó dáhùn sínú ìkarahun oje.
Káàbọ̀ Àkàndá.
Báwọn ò bá gbọ́n kó bora rẹ̀ mọ́nú pósí.
Ó ká ìdí ara.
Ìjàmbá ìbá ti ṣe àwọn lọ́pọ̀lọpọ̀. Ẹyẹ kànnàkànnà ìbá ti hó ògòǹgò jẹ.
Ọlọ́ọ̀bá ń gbọ́.
Àwòdì ìbá ti sọ̀gbìn dóúnjẹ bí ọmọ àgbébọ̀. Ọlọ́gbọ́n àwọn ti kékeré gbọ́n ya kan kú sí ara rẹ̀.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
Àwa ò lẹ́wọ̀ irin táwa ìbáwọ̀.
Àwa ò
Kí ló dé tá a wá sọlé ayé dogun?
Kí ló dé?
Kí ló dé tá a sọlé ayé dà wá lọ? Kí ló dé tínú tiyín kì í dùn sí nǹkan rere? Àfẹ́bù, àfìpè, àfìjà sáásá. Ṣe bí wọ́n bá ń pèèyàn lónìí fúnra ìràyè kọ́pà fún ọ̀hún mọ́ lọ́yọ̀ ọmọlúàbí. Oríṣiríṣi ọ̀rọ̀ wa ń lọ lórí ìtàkùn ayélujára. Ìpè pẹ̀lú àfọ̀sẹ́ǹfò kiri ní tàárọ̀ tọ̀sán talẹ́. Àwa ń ṣẹlẹ́yà ara wa lórí social media. Àwọn kan ní àwọn ń ṣe tààrí òǹpìtàn. Àwọn kan lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò làwọn pọ̀ sí. Mọ̀bá ní ilé òní múná kí baálé ilé ó sùn kàkà. Báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ. Ẹ̀rùn a máa yan jura wọn lọ. Ìjà òun ti wá fò kúrò ní tẹni méjì. Ó ti ń ràn mọ́ bíi tamọ́nà kó tó di pé yọ tàn kálẹ̀ bí òrùn ọ̀sán o. Kí olúwérè ìrókò yìí ó tó máa béèrè ẹbọ, káyé àtètè wíta saran fásaran kọ́ yáran sí, ká tètè kìlọ̀ fún aṣọ aràn kọ́ mọ́ṣọ aràn mọ́, ká kìlọ̀ fólè, ká kìlọ̀ fóníṣọ ẹ̀bá ọ̀nà. Ló tiẹ̀ jẹ́ wípé Ọlọ́run nìkan ló lè dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn, òòṣà òkè nìkan ló lè mójú àmọ́ òkun síkà.
Ọ̀rẹ́ mi dà mí, wọ́n da tèmi, ọ̀dàlẹ̀ ó di púpọ̀ rẹpẹtẹ. Ààrẹ òpìtàn ńlẹ̀ Ìbàdàn, Lájí Àbáàsì, my very good and lovely brother, I respect you so much. You are doing wonderfully well. Ọ̀pọ̀ èèyàn ní gbádùn iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọ̀pọ̀ tó ti sọ ilé nù fàpò ìyàkọ́ para látara àwọn ètò rẹ̀, wọ́n mọ̀ tí mọ̀nà ilé padà. Ọ̀pọ̀ ìtàn tó mú òkun ló ti wú jáde. Gbogbo ọmọ Yorùbá lọ́mọ rírì iṣẹ́ ribiribi tí òun fojoojúmọ́ ṣe. Wọ́n sì gbọ́ tẹ́lẹ́gàn o, jákàǹkàn bọ́tí ni yàgò fún àwọn èṣù lẹ́yìn ìbejì tó fẹ́ máa fara nù ọbẹ̀ ológbò àkósì bérò aláìní làákàyè àdásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́ lọ́pọ̀ jù nínú wọn. Àkótí ẹ bá ní èkúté ilé ejò kì í jàgbàdo, ẹni tí ẹ ti jóná ni wọ́n, tẹlùmíì tó fẹ́ dẹ̀tù ni wọ́n ń wá ká. Èèyàn bí ìgbín ní ègbín, ẹni bí àwọn ni wọ́n ń wá kiri. Yojúmọ́ lajẹ gbọdọ̀ wọ́n sì máa wẹ́ni kúnra. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń gbọ́n parí òǹpìtàn Lájí Àbáàsì nílẹ̀ Ìbàdàn, and I fell in love with your wonderful job. But èébú èpè is not your calling, and I am so glad with your maturity. Má sì jẹ́ kẹ́nikẹ́ni ó gba ọ̀dọ̀ rẹ wọlé sáàrẹ̀ Ọ̀nà Kakanfò lára. Gbogbo wa délé ayé, abá àrọ́bá tí í ṣe bàbá ìtàn náà, kò sí èyí tó ṣẹlẹ̀ lójú wa ń bẹ̀. Àwọn èèyàn kan sì mọ ọ̀rọ̀ àwọn ìtàn ọ̀hún lẹ́yìn ìgbà tí èmi àti ẹ bá kọjá lọ síbi ń tá délé ayé bá ní ẹ̀yin bọ́pẹ́ bọ́yá ṣe lápadà fílẹ̀ sáyé. Like myself, you are a student of history. Kò pọn dandan kéèyàn ó ṣe history nílé ìwé, èèyàn lè sa ìkàwé dàgbà ọ̀jẹ̀ nínú òǹpìtàn. Lóòótọ́, Basọ̀run ni wọ́n lo ibà fún. I mean, Basọ̀run ní ń jẹ́ ibà. Ìbásọ̀run ńlá gé kúrú tó di Basọ̀run létí, ibẹ̀ la gé dànù. Ààrẹ Ọ̀nà Kakanfò sí ní Olóyè Gani Adams jẹ́. Kò wá sẹ́ni tó lè yọ ẹba kúrò nínú orúkọ rẹ̀, kò sẹ́ni tó lè yọ ẹba kúrò nínú àpèjálè orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀rọ̀ tí ò níyàn jíjà nínú náà, eégún fẹ́ẹ́gún, òòṣà fòòṣà, bó bá ti wo olóró ni yóò ṣe nǹkan rẹ̀. Ó kọ́ tó bá wo ni là á pera ẹni. Alára ní gbára ga, adìẹ tó fẹ́ wọlé lẹ́nu ọ̀nà tí ń bẹ̀rẹ̀ tọ́ga tó òkè ẹnu ọ̀nà ni. Bó ti wo ni là á ṣèmọ̀lé ẹni. Ìbá àwù kó fi tẹ ẹlẹ́dẹ̀ jẹ sáàrè káwá ní èmẹ̀nìwọ ni. Ààrẹ òǹpìtàn ni mò ń bá wí. Ǹbá ti lé ẹ́ńfàsì púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn bí kì í bá ṣe pé èèyàn níra ẹni nínú torí ẹni tó sọ̀kò sórí òrùlé lọ́fẹ́ gbọ́ tẹnu onílé, aromọ̀lá lọ́fẹ́ gbọ́ tẹnu apẹ̀. À ń tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká ò bá ti ṣẹlẹ̀, kò sẹ́ni tá a fẹ́rù kàn tí ò ní bọmọ jẹ́ o. Ẹni ọ̀sọ̀kúta lóni ló béèrè ìdàrọ́. Kì í ṣe wípé mò ń dájọ́ o, ṣùgbọ́n àsọkù tàn ní mẹ́gún dìjà ọ̀rẹ́ sílẹ̀, torí ibi tó yẹ kéégún ó ti jó gbowó. Bọ́ bá rántí ìtàn, yóò sọ pé kí wọ́n máa ja ọ̀rẹ́ lọ náà. Ṣebí Tápà ní Ibrahim Chatta, àgbà òǹkọ̀tàn, ọ̀jọ̀gbọ́n nínú òṣèré tíátà, ọ̀kan nínú àwọn olùdarí eré orí ìtàgé tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbà wo bọ̀ nílẹ̀ Yorùbá ni. But kò sẹ́ni tó lè mọ̀ ọgbọ́ Yorùbá ju ọmọ Yorùbá tí wọ́n bí sí Ọ̀yọ́ Aláàfin lọ. Bó nígbà bá ṣe pé báyìí ni o, arigidi àkókò láàrin Ọ̀nà Kakanfò. Àyàfi tó bá dọjọ́ kan ọ̀jọ̀kan táàrẹ́ bá fúnra rẹ̀ jáde tó wá sọ fún awé pé nu pé lòun òun kì í sáré gidi àkókò. Ọ̀tẹ̀ ìlara ló mú ọ̀pọ̀ àsọkù tàn yìí wáyé láwọn àsìkò kan lórí ọ̀rọ̀ OPC. Kò sẹ́ni tó lè mọ̀ yá òsọ́jọ́sọ lọ. Ọlọ́gbọ́n ayé kan ò ta kókó omi sétí aṣọ, ọmọràn kan ò lè mọ iye erùpẹ̀ ilẹ̀, atọ̀nà kákan ò lè tọ̀nà débi tí ọ̀nà ti gbé pẹ̀kun. Àìjónírọ́ òpùrọ̀ ìjà ní dálẹ̀ o. Òkú tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀ díẹ̀ ní tàlàbánú apẹ́ dùn, torí òní kọ́, torí ọ̀la lèmi ń wò ó. Níbi tí kálukú wá sí ń lọ́jìnà gan-an ẹ̀lẹ́ o. Ààrẹ Ọ̀nà Kakanfò Olóyè Ìbà Gani Adams, bí wọ́n bá níta ló bú ààrẹ, mo jẹ́ ọ̀kan nínú wọn. Ipò tá ààrẹ wà ló tóbi, expectation wa sí ipò ọ̀hún lọ́wọ́ ga díẹ̀. Lórí ọ̀rọ̀ Yorùbá sì ní mọ́jà wá, ètò ààbò ilẹ̀ Yorùbá lọ́mẹ́hẹ̀. Afẹ́ kí ibà ó fàyà dígun àti gbàgbé wípé ìjọba àpapọ̀ ló lètò ààbò ìlú, kì í ṣe ti individual. Gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí, ìbámu báńdìrì, ọmọ àlà, ọmọ ibi tó yẹ kó gbẹ́sẹ̀ sí àti ibi tí ò ti yẹ kó gbẹ́sẹ̀ kọjá. Àwa ń tì í kórè ìlà kọjá, ó ní bá a wírun tá a wí gba òun ò ní kọjá àyè òun o. Ọlọ́mọ tí ó bá wọn sìn yẹ́ kì í bá wọn lẹ́jọ́. Àti wípé ẹ̀yìnkùlé ojo ni wọ́n ru òkú akéègbà. Ó ti kọ́ ẹ̀kọ́ láyé olóyè Ọbásanjọ́ Kíákíá lọ adopt diplomatic ways. A ní kíjọba ó síwájú, òun ó tẹ̀lé wọn, pé báwọn gómìnà ilẹ̀ Yorùbá ò bá ti gbẹ́sẹ̀, òun ò ní gbẹ́sẹ̀ kankan. Ilé lọ́wọ́ àti wọ́n fi mú Ọmọyẹlé Sowore, Mr Revolution, lẹ̀bìtì bá peku lọ́pàá tiyètiyè. Ilé làárẹ̀ wà tí wọ́n fi gbé Nnamdi Kanu wálé láti orílẹ̀-èdè Kenya. Ààrẹ lòun ò sọ fún yín pé ilé là á wà láti gbọ́ pé ní orodò fọ́kìtì, àti pé Yorùbá ní tani síjà ẹkùn tí yóò wá kó ọrùn ṣiṣẹ́ dà sí ni lápò. Ọwọ́ ayẹ káàrí ó gbà wípé akitan lòun. Ìdí ni wípé ẹrù àgbà tí ò lóṣù ká lóru níjọ́ àjùbá láti níran àdá tó gbó, njọ́ ogun bá lè là níran alágídí ọmọ. Ẹnu Yorùbá ọ̀kàn gbọ́mọjẹrí ni. Ntí Yorùbá bá ń jẹ lẹ́nu nìkan wọ́n mọ̀, ẹni tí wọ́n bá rí lónìí nìkan wọ́n rí ni. Gani dúró lásìkò tiẹ̀, OPC lásìkò ọ̀hún ó gbóná girigiri ni. A máa ń ṣeré ikú fọ́bajó ni. Ààrẹ Ọ̀nà Kakanfò ti san gbèsè tiẹ̀ lórí ọ̀rọ̀ ìran Yorùbá. He has paid his dues. Kò sí ní tẹ́ fẹ́ sọ lórí ààbò nílẹ̀ Yorùbá tẹ́ ní rán ni sí. With him, we have a calm, matured, experienced, cultured, learned and diplomatic Ààrẹ Ọ̀nà Kakanfò, and he deserve respect. Bó bá jẹ́ lóòótọ́ o lọ fẹ́ràn ìran Yorùbá, bó bá jẹ́ lóòótọ́ la fẹ́ràn àṣà wa, bó bá jẹ́ lóòótọ́ la gbà fún bàbá wa, ikú bàbá yèyé, Àrẹ̀mọ Àwẹ̀rọ alówó lódò, ọmọ àjòwú yọkọ lẹ́nu, abikùn tọ̀tọ̀ lẹ́yìn, Ọláìwọlá Àtàndá Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, Aláàfin Ọ̀yọ́ àná tó gbéṣẹ̀. Àbísà fẹ́ sọ wípé Aláàfin ọ̀mọ́ tí ń ṣe láti fi Abíọ́dún Ìgè Àdùbí jàre Ọ̀nà Kakanfò. Ọmọ tí wọ́n bí lọ́dún ya 2000 sísàlẹ̀ ni ò lè rí fíìmù yẹn wò. Ibà is an institution and it has to be protected. Nígbà yẹn ńlá dáàbò bo àṣà wa. Having said that, Olóyè Gani Adams, àṣà kan bẹ tẹ́ gbọ́dọ̀ kí ọwọ́ rẹ̀ bọ́lẹ̀ sà ká fẹ́ gbọ́n gbogbo ẹ̀gbin tó bá ta lé ni. Kì í sọ̀rọ̀ àgbàlagbà o, kì í sọ̀rọ̀ ẹni tó wà nípò tẹ́ ẹ dúró sí. Gbogbo ọ̀rọ̀ kọ́ ló yẹ kó lé sí. Ojú làgbà ya ẹnu kọ́, ikùn nìkọ́rọ̀ sí àgbà, ojú nìkọ́rọ̀ sí èwe. Ẹnìkan kan gbọ́dọ̀ bá àyànjà nítorí tiyín mọ́ lórí social media. Ó ń dí àpọ́nlé àti iyì yín kù lójoojúmọ́ ni. Kò sí bá a ṣe fẹ́ perí ajá tá à ní perí ìkòkò. Orò tó gbéyàwó lè mọ́mù yóò gbókọ lè mọ́mù mọ́. A máa gbà lójoojúmọ́ wípé ẹ̀yin lè ń rán wọn. Bí èèyàn kan bá bu yín, ẹ̀ ṣe já òwú elépo dítí, bájá bá gbó títí yọ panu mọ́ ni, torí pé ìwà lọ́ba àwúre, sùúrù là ń pè lágbà, kì í sọjọ́ orí. Ìmọ̀ràn mi fún àwọn tí ń drag Ààrẹ Gani Adams lórí social media, ìbá da kí wọ́n jáwọ́ lápọ̀n tí ọ̀yọ́, kí wọ́n dá mi lákaná, kí gbogbo ẹni tí ń pariwo sinmi agbájá. Bí bẹ́ẹ̀ bá kọ́, ọ̀tá Yorùbá là mọ̀ pè wọ́n. Ààrẹ Ọ̀nà Kakanfò jowó ẹnikẹ́ni, ìdúró rẹ̀ ò sì dí ẹnikẹ́ni lọ́wọ́. Àìsí fèrè mọ́lẹ̀ ní ẹsẹ̀ kì í fọn kíkẹ́ kan ó tó fọn. Ẹjẹ́ apá ọ̀tẹ̀tì ká gbé ìfẹ́ sókè o, káyé kọrin kówókówó ẹlẹ́yà káàkiri. Àdánwólé ara rẹ̀ ó ní mọ̀ ń bà kò jẹ́. Bí àdá bá yàkọ̀ tán, àdá sì bá wọn gbélé ọ̀gbọ́n gandan. Bí ìfẹ́ bá wà, ilé ìsáná gbogbo ọ̀rẹ́. Èyí tá a fẹnu fara wa ya lórí ìtàkùn ayélujára ti tó jàre. Kò sí ẹ̀yà tí ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ yìí mọ́. Àkùkọ wa ló ń fi ogbe tó dùn lé kọ̀lọ̀kọ̀lọ̀ lọ́wọ́. Àbí ìjà kí là ń jà kiri gan? Ayò èwo ló wà nínú ìjà? Ìjà tá a jà títí tọkọ wa fi rokoroko tí òréré oko jẹ, àdá wa yẹ̀nà títí kò jèrè ọ̀nà, odó wa jagun yán títí kò jèrè yán, ìsáàsùn jagun ọbẹ̀ títí kò jèrè ọbẹ̀, orí jagun adé títí kò rérè ọba jẹ.
Ẹ̀yin náà ti gbọ́ ẹni tó jẹ́, mi ò ní dárúkọ, ó dárúkọ rẹ̀ síbẹ̀. Dáadáa ló sọ ni àbí dáadáa ló tún sọ? A kì í gbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀. Bóun ṣe máa ń ronú lẹ ṣe gbọ́ yẹn. Ohun tóun sọ ń pa ẹ̀ nìyẹn. Òtí tèmi ń sọ ni pé Olóyè Gani Adams, tó bá yẹ lóòótọ́ lẹ fẹ́ respect látọwọ́ ọmọ Yorùbá, ẹ ṣèṣe ààrẹ tí wọ́n fi yín jẹ, ẹ dìde bí ààrẹ. Tẹ́ bá dìde lénìí, wọ́n sọ pé ẹ torí pé inú ọ̀rọ̀ tá a gbọ́ yìí, wọ́n láàrẹ ò lè dìde torí wípé ààrẹ mọ ohun tó ń ṣe, kò ju àwọn kan tán ní làákàyè tí wọ́n kàn máa ń jà sódì bíi Sunday Igboho. Ó ní tẹ́ ẹ gbọ́ tẹ́ni tó sọ̀rọ̀ yìí, ní tó ń sọ tó fẹ́ tó ń sọ nìyẹn pé ààrẹ tàwọn yìí yàtọ̀. Ṣèbó tún wọ́nà àti gbowó lọ́wọ́ ààrẹ ni. Gbogbo wa ti mọ àwọn game wọn tó ń gbá, báwọn ṣe máa ń ṣe tiwọn nìyẹn. Ẹgbẹ́ òun ọmọ látijọ́ yìí, Wọ́n ń fẹ́ ni tó máa cast àwọn tẹ́ ayé tó máa gbọ́ pé ní tí mo sọ yìí nísìn, inú àti dùn pa pé mo jáde, mo sọ̀rọ̀ òun kí á ló máa bọ́sítà lòun náà tó máa sọ káyé lè rí òun wò. Ìjọ òun náà ti wò gbẹ̀yìn. Wọ́n máa ń yánú ògo tiwa lò ní àwọn bọ̀dá wa tí ẹ gbọ́ tán sọ̀rọ̀ tán yìí. Ìjọ kìíní àná tí mo sọ̀rọ̀ ohun tó ń ṣe tí mo kàn ó parí wọ́n best star nìyẹn. Wọ́n tún máa tó best star nísìnyí tá máa gbọ́. Ibi táyé bá ń ronú lọ, ẹ̀yìn làwọn máa ń dà kọbẹ̀. Ibi ayé bá ń ronú tẹ̀kẹ́ ò bá yàn sòdodo ọ̀rọ̀ ṣé ń re ní ọmọ Yorùbá sọ̀rọ̀ tó dẹ̀ rí pé pure Yorùbá tó lójoyè lé lórí lẹ́ni yìí, kátẹ̀ wá ní nǹkan wà láàrin wa tẹ̀sí bí wàá pè wá correct ẹ̀ ní next thing báyìí. Mo ti ń sọ tílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ bá tó ráwọn àjẹ́ orí tẹlifíṣàn kan máa jáde, wọ́n máa sọ pé àwọn àjẹ́ làwọn tán máa ṣe pé irọ́ tí ò ní mí nì. Gbogbo nǹkan ṣe yẹn nísìn, ẹ ní mọ táìtù fíìmù yẹn, ẹ ní mọ táìtù, ẹ ní mọ ibi tán máa dorí ẹ̀ kọ, àfi kán máa wá halẹ̀ àjẹ́ làwọn. Àjẹ́ ló máa ń pèrè lájẹ́. Ẹ kàn disgrace ara yín ẹlẹ́ǹṣẹ́ wọn yìí. Ìkan náà jáde, ó ní gbogbo àwọn tí Ìgbòho ń kó kiri yẹn o, ó ní wọ́n ó sponsor wọn ni. Sponsor ta ni? Àwọn èèyàn nífẹ̀ẹ́ tó ń ṣe gbogbo lẹ̀ sáwọn tó wà ní diaspora náà, àwọn èèyàn náà sponsor wọn ni. Wọ́n fún àwọn ará diaspora náà lówó, Ìgbòho fún wọn lówó ni. Ẹ pé ẹ máa support mi, ẹ ṣáà máa support wọn fún ó fún wọn lówó. Kò nídìí kó fẹ́nikẹ́ni lówó. Téèyàn bá ti hùwà olórí, wọ́n á fi sípò olórí. Àìmọye ẹni tí kì í ṣẹgbẹ́ ìyá Ìgbòho débi pé a ṣẹgbẹ́ Ìgbòho fún rẹ̀. Tó bá máa pè Ìgbòho lẹ́nìí, wàá gbọ́ bàbá wa Sunday Ìgbòho, torí pé ó ti hùwà bàbá nílẹ̀ Yorùbá. Ó ti hùwà pé bàbá lòun nílẹ̀ Yorùbá, ó ti hùwà pé olórí lòun nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá ṣe dáadáa á máa wà ní akódà máa bọ́ba jẹun. Gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, gbogbo wọn kóra pọ̀, wọ́n ń ṣe àpérò, wọ́n ránṣẹ́ sí Ìgbòho. Kò sí ilé o, wọ́n pẹ̀lú àìsí ilé ẹ, àwọn àṣẹ video call bá wa sọ̀rọ̀, àwọn àṣẹ video call máa bá wa sọ̀rọ̀ àti pé ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú wa. Irú yìí àtàpọ̀lówó ló tó yẹn? Irú yìí àti àpọ́nlé wo ló tó yẹn? Kó dẹ́ sí gbogbo àwọn tó ń bínú Ìgbòho, inú wọn ò lè dùn sí tó ń ṣe. Ẹbẹ́ ẹ̀rọ nídọ̀tí ìyẹn ṣe pé fáwọn ọba ní direct. Tàbí onígbòhùn fẹ́ gbé tẹ̀rímù wọlé ni wọ́n wá acknowledge Ìgbòho, ó náà fẹ́ bà gbogbo program òun jẹ́. Ìtẹ̀rímù àti 2022 tá gbọ́ kó máa wọlé, àtomi ìnira 2022 tá gbọ́ kan, the same thing ó láàrẹ náà ṣe. Torí pé ní meeting yẹn, bọ́n ṣe ń dárúkọ Ìgbòho yẹn, ìbànújẹ́ ń dé bá, ìbànújẹ́ ń dé bá, ìbànújẹ́ ń dé bá pé kí ni ká ti gbọ́ òun odidi ààrẹ tó ń wà lórí ìjókòó ṣé ń tí Ìgbòho ṣe. If you want them to acknowledge you, if you want the whole Yorùbá to respect you, kò lè, kò lè rárá. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé before you know it, kíá ni gbogbo wa máa la máa sọ pé, ah, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti dìde o, wọ́n ti ṣe báyìí o. Kódà Sunday dé, Sunday ó dé, ẹ rí bó ṣe jẹ́ bẹ̀rù fún Fúlàní. Rí release Ìgbòho tó release Ìgbòho gbam, Fúlàní wọ́n bẹ̀rẹ̀ bànújẹ́ ni pé, ah, ọkùnrin tẹ́ release yìí, ó wá dé sílẹ̀ Yorùbá, wọ́n rí pé ó dé sí Nàìjíríà, wọ́n mérè ni wọ́n tó sọ kó ntọ́kàn sọ tá à ń gbọ́ ni pé kọ́lá rẹ̀ ti Ìgbòho, torí pé tẹ́ ẹ bá gbọ́, the fear of Fulani, the fear of Ìgbòho is the beginning of wisdom. Ó dé táìdé báyìí, wọ́n rí báyìí, ẹ̀rù bẹ́ẹ̀ sì ní bà wọ́n ni. Tí Ìgbòho fi lọ, tó fi travel padà, ta lẹnikẹ́ni tó gbọ́ pé níbi báyìí o, Fúlàní jíyàn gbé nílẹ̀ Yorùbá láyé? Wọ́n mọ̀ tó ń ṣe, wọ́n jẹ́ yọjú, wọ́n jẹ́ yọjú. Àtìgbà tí wọ́n ti rí pé ọmọkùnrin yìí ó bá ti free, wọ́n bá ti ń wọ Nàìjíríà wa, ìbànújẹ́ ti dé bá wọn náà ṣe ń pariwo tẹ́ ń gbọ́ yẹn pé kí gọ́fúnà, kí gọ́fúmẹ̀ntì, kí wọ́n tún gbé Ìgbòho padà. Kí lẹ̀ṣẹ̀ tán ló ṣẹ̀ wọ́n? Nítorí pé ó sọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n dẹ̀ ti gbàgbé pé nọ́tànà àtàwọn olórí wọn náà ti sọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ti gbàgbé pé máa yẹn dídí ó dídí ka communique ni pé well, bó kọ̀ràn kí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀, kí àwọn Fúlàní máa wá pa ọba wọn máa Ẹ kúkú pín Nàìjíríà. Ó má yẹn sọ bẹ́ẹ̀, wọ́n nìkan lọ gbé yẹn gbà yẹn. Wọ́n ò mẹ̀ṣẹ̀ tán lè sọ pé Ìgbòho ṣẹ̀, because he has committed no sin. Kò ṣe ẹ̀ṣẹ̀ kankan, kò sọ nǹkan kan tó lè affect ẹ̀. Kò for the fact pé èèyàn ń béèrè fún nation ìran ẹ̀, mi rò pé big deal nìyẹn. Ó wà nínú constitution Nàìjíríà, wọ́n ṣe sọ self determination, it is recognized, so there is no big deal. In tó dẹ̀ sọ lórí ọ̀rọ̀ àwọn àmì, gbogbo wa náà la gbọ́ pé nínú àwọn tẹ́ ẹni kan máa ṣọ́ wa, time kan wà tí Buhari fún wọn ní amnesty, inú àwọn àmì ni wọ́n gbà wọ́n sí àtẹnú ọlọ́pàá. Ẹjọ́, kí ni big deal tó wà nù yẹn? Ṣé rọ́ ni? Ṣé kò sí fídíò fún ni? So the man has done nothing wrong. He has registered his name sí heart gbogbo ọmọ Yorùbá with gold. Ọdún àwọn kan sì wà tí wọ́n sọ pé ṣé àwọn ò ní gbọ́n tó ń sọ sẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ sí Jésù, ó ṣẹlẹ̀ sànàbí mọ́mọ́ sàṣàlà. Àwọn ará àwọn kódà àwọn ará ilé agboolé àná sàṣàlà gan ló takò jù láyé. Mìíràn Yorùbá bá tako Yorùbá, tako Ìgbòho, kò lè jọ mí lójú, kò lè jọ mí lójú rárá. So in tó ṣẹlẹ̀ yìí is not a big deal. Ibà kò sẹ́ni tó hate yín o. Ẹ ṣe tí gbogbo Yorùbá fẹ́ kẹ́ ẹ ṣe, ẹ gbèjà wa. Ọmọ kan nísìn tí wọ́n gbé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dáwó fún ọmọ yẹn. Anytime from now, à ń retí kí wọ́n sọ fún wa, torí wọ́n má gbé àká à nídìí owó mọ́, owó tí everything ti settle. Rárá o, má gba account síbẹ̀ mọ́. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín ni màmá sọ. Mo dúpẹ́ gan-an, kódà mo dúpẹ́ débi pé tó bá ṣe dọ̀bálẹ̀ ni máa dọ̀bálẹ̀ láti kí yín. Ẹ ṣeun everybody, ẹ ṣeun. Ká máa retí kan release wọn anytime from now ni Sunday. Àrètí kan pé kúkú sẹ́ni mọbi tán wà, àwọn náà ni wọ́n máa pèpè ṣe ní nǹkan yẹn ti ready, ẹyẹ ẹgbà bí ẹgbà bí ẹgbà bí ẹ máa gbé nǹkan yẹn bọ̀. Ṣùgbọ́n throughout láti ìjọ Saturday tí 48 hours ti pé, a gbọ́ kí wọ́n pè o. Ṣùgbọ́n ti gbọ́ wípé a ti ní gbogbo nǹkan tán béèrè pé bẹ̀tà àti ìgbọ̀ kan pè pé ẹ wá síbi báyìí, wá síbi báyìí, gbé nǹkan yẹn wá, àìgbọ́ nǹkan kan títí dàárọ̀. Ìmọ̀ṣìpà àwọn òbí ẹ̀, wọ́n ní wọn ò tí ì pè, wọ́n ní wọn ò tí ì pè. Kán pè làdúrà wa, kán lè kó gbogbo nǹkan tí towótowó, everything, kan lè kán kó wá, kán release àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kí wọ́n máa bọ̀ lé. As soon as tán bá ti release wọn, máa jẹ́ kí gbogbo ayé tẹ̀ ń wò mí, máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo yín, mo dúpẹ́ gan lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ bá òun náà gbóyin là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Níta yìí náà bá rí sí i, ìyá kèsẹ́ẹ̀tì ìtàn sọ àti ntí oníkọ̀tànkọ̀tàn sọ, ntẹ́ bá rí sí ẹ bá kọ sí comment. Ojú tẹ́ fi wò mí ò ní fún etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di aláwìyé Adébáyọ̀ Sàbúrẹ̀ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí bàbá gbàgede mọ̀ láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.